Wálé mọ́. Àpò Ọ̀yọ́ ọjọ́ òun ni mò ń wí o. Àsìkò ọ̀hún, Aólẹ̀ ní ń bẹ lórí oyè tó já láàfin ọba alágbára. Àfọ̀njá lọ́kọ láyà alùgbèrè ọ̀tẹ̀ lójó lórí ogun nígbà náà. Inú ń bí Aólẹ̀, ó ní kí ló ṣe táfọ̀njá ò wálé mọ́. Ó ní kíákíá kó yá wá mábọ̀ fún òun gẹ́gẹ́ bí ọba. Kàkàǹfò Àfọ̀njá takú kò fẹ́ rọ̀yọ́, ọlágbára aláàfin pọ̀. Àfọ̀njá ní kí ni kí òun ó wí níwájú ikú bàbá yèyé. Ó ṣe báwọlẹ̀ Àfọ̀njá, Aólẹ̀ náà ń bínú ńlọ́ba di dàrúdàpọ̀. Àsìkò ọ̀hún gan, àfáà kan bẹ nílọrin Àfọ̀njá, ní Sókótó ló ti wá, Fúlàní lòun. Àfáà Gàmbàrí ni wọ́n ń pè é, orúkọ súná rẹ̀ ní Jálímì. Ominú ló kọ Àfọ̀njá tó fi sọ fáálímì olóyá, jẹ́ kájọ sowọ́pọ̀ lé Ọ̀yọ́ lórí, pé kí Sókótó ọ̀fọ̀mọ ogun ránṣẹ́ kájọ gbógun rè bá láàfin. Ó ní bógun ọ̀bá pa ó lé ọba kò ní jẹ́ kájọ mọ́kànlélẹ̀. Ṣùgbọ́n ohun táálímì ń fẹ́, ó wá sọ fáàrẹ Kakanfò Àfọ̀njá. Ó ní bí wọ́n bá lè márẹ̀ mọ́ òun jọba, ó ní Sókótó á fún wọn lọ́mọ ogun. Ààrẹ Àfọ̀njá bá gba kámú, ó ní kò láṣẹ. Àrẹ̀mọ rẹ̀ tó fi sílẹ̀ ní Sókótó, ọmọ tí jẹ́ Sàlámì ló ránṣẹ́ sí. Ó ní kọ́mọ ó wá jọba ìlú Ìlọrin. Ìgbà òun gbéra, ó mú àbúrò rẹ̀ lọ́wọ́, ẹni tí wọ́n ń pè ní Ṣítù. Sàlámì ló jọba àkọ́kọ́ lérí ará Ìlọrin Àfọ̀njá. Ó kú, wọ́n tún fi Ṣítù náà jọba. Àwọn ọmọ Gàmbàrí ló ń jọba látàkókò ọ̀hún wá. Irú ọmọ Àfọ̀njá fẹ́ jọba, wọn ní kò sáàyè. Àtìgbà náà, bí Yorùbá bá sọ wípé Ìlọrin Àfọ̀njá, Haúsá ní Gèrè Álímì nílọrin. Ẹlúlu ló pé òjò tán tí apá òkójò mọ́, ọmọ onílé ti yí padà ó dájèjì.
Mí káàkiri gbogbo ayé, mo kí ọkùnrin, bẹ́ẹ̀ ni mo kí obìnrin. Mo kí yín káàbọ̀ sórí ètò Yorùbá Nation Now láti ìkànnì Bàbá Gbàgede Mọ̀ TV, BGI TV. Ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ ẹ jẹ́ àjọjẹ gbádùn ètò tá a gbé wá lónìí. Ó sì dá mi lójú pé ètò alárinrin náà ni ó jẹ́ fún gbogbo wa. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, òun náà lẹ mọ̀ mí sí, òun náà ni mo sì ń jẹ́. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba Elédùmarè, ọba lónìí, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo. Ẹ̀rí bó tó ṣe ṣàánú wa lónìí, tó tún jẹ́ kójú wa tó ríra wa lónìí, àdúpẹ́ o. Ó yá ní pápápá, ká má boko lọ́lé olóró, ká má sọ iléyá, ká má sọ ìdílé pẹ́. Ẹ jẹ́ n fàsìkò yìí sọ pé gbogbo àwọn tí wọ́n pegedé lánàá tá a pe orúkọ wọn, mi ò rẹ́nikẹ́ni pè mí o. Ó dà pé gbogbo àwọn èèyàn wa ni wọ́n ti yó. Bóyá 5,000 yẹn, bóyá kí n fi sápò mi padà. Ààrẹ ni pè pé òun fẹ́ gbowó tòun. Mo pe nọ́mbà tí àwọn èèyàn máa pè sí lánàá, mi sì rẹ́nikẹ́ni kó pè mí padà. Tó ẹ máa bá wa bọwọ́ lu àwọn ṣánẹ́ẹ̀lì wa yìí tẹ́ ń wà lórí Facebook, Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ bá wa buwọ́ lu ṣánẹ́ẹ̀lì náà. Ẹ̀yin tẹ́ ń wò wá lórí Instagram, gbàgede mọ̀ _22, ẹ bá wa buwọ́ lu. Ẹ̀yin tẹ́ ń wò wá lórí YouTube, Bàbá Gbàgede Mọ̀ TV làwà, ẹ bá wa buwọ́ lu ṣánẹ́ẹ̀lì wa kájọ dìkan náà. Ẹ subscribe, ẹ máa follow. Lónìí, àwọn kan sọ, wọ́n challenge mi nígbà tí mo sọ wípé Fúlàní, ọ̀rọ̀ inú igbó kọ́ ni ọ̀rọ̀ tí wọ́n mọ́ báyìí. Inú igbó nìkan kọ́ náà ti ń jiyàn gbé. Mo sọ pé wọ́n ti ń wọ̀ gbòòrò wá gbé àwọn èèyàn. Mo ráwọn tó pè mí gbà yẹn tí wọ́n sọ pé irọ́ ni. Mo dẹ̀ sọ fún wọn pé ẹ ṣáà máa ṣàdúà wípé kẹ́yìn má rọ̀ràn rú ẹ̀. Àwọn tó sì rọ̀ràn rú ẹ̀ náà, ẹni tán ti pánu wọn kọ́ ló ń bá wa rọ́ wọn lójú. Àwọn tí wọn ò dẹ̀ pa, tó jẹ́ pé gbèsè nìkan ni wọ́n kọ̀ kó wọn sí, kọ́ ló ń bá wa tètè pèsè fún wọn níbi àṣírí agbára Ọlọ́run. Mo sọ fáwọn ènìyàn gbà yẹn pé but tó dodo ọ̀rọ̀ bá jáde, ẹ̀yin náà máa fojú ara yín rí o. Ní ìgbésí ayé tá a wà yìí, ó yà mí lẹ́nu pàṣírí inú àwọn ọmọ Yorùbá tí wọ́n rò pé bóyá ọ̀tẹ̀ là ń ṣe sí Fúlàní nípa bá a ṣe sọ pé wọ́n ń dánṣẹ́ wò, wọ́n ń dóríṣiríṣi wò. Àmọ́ lánàá yìí, Ọlọ́run ṣeun, ṣánẹ́ẹ̀lì mi ò kì í ṣe BBC.
Àmọ́ lánàá lèmi rí fídíò kan. Fídíò yìí, èmi kọ́ ni mo ní, BBC Yorùbá lónìí. Ibẹ̀ ni mo ti rí. Wọ́n lọ interview ọmọdékùnrin kan. Brother tí wọ́n interview yìí, baálé ilé ni. Ó sì Ọlọ́run gbà fún un, ó kọ́lé sí Ogun State la máa pè. Ẹ mọ̀ pé àwọn Ogun State kan wà tí wọ́n ti wọ Èkó. Ẹni yìí, àṣà àwọn Fúlàní ti ń sọ gbogbo àdúgbò ibi tó ń wà. Mo sọ nígbà kan pé wọ́n ti bá débi páwọn èèyàn sá kúrò ládùúgbò. Mo sọ pé Fúlàní ti bá débi wípé àwọn èèyàn ti ń sá kúrò ládùúgbò. Àwọn èèyàn nírọ́ ni. Àmọ́ inú mi dùn nígbà tí mo rí pé àwọn BBC lọ, wọ́n lọ interview brother yìí, ọ ẹ jẹ́ kí n sọ pé man yìí. Gbogbo tó tí Fúlàní pa fún ẹ, fojú ara yín rí. Wọ́n dìídì lọ, kì í ṣe báwọn tí ẹ lọ kanlẹ̀kùn. Wọ́n fọ́ ilé ẹ̀ tààràtàrà bí ìgbà pé amúrọ̀bà dé ni. Ó wà ní ilé àtìyàwó àtọmọ, wọ́n ti ń wọlé sùn. Fúlàní sì lọlé ẹ̀, wọ́n gé gbogbo burglary proof, wọ́n fìbọn fọ́ ilẹ̀kùn, wọ́n dẹ̀ wọlé, wọ́n gbé ọmọ ẹ̀ méjì, wọ́n kó gbogbo fóònù wọn, wọ́n nà wọ́n bí ẹni máa pa wọ́n, wọ́n ṣẹ̀ wá gbé ọmọ lọ. Ìtọ́mọkùnrin yìí ṣe kó tó bọ́ nínú ẹ̀, gbèsè tí wọ́n kó sí, bóyá ló lè bá mọ́ láéláé ní gbèsè tí wọ́n kọ́ ọmọkùnrin sí. Èmi onírọ́ lèmi, dàlúrú dàlúrú lèmi, but inú mi dùn pé àwọn channel mi yàtọ̀ fún tèmi, àwọn náà ti wá ń ríran sìn, wọ́n ti ń fíṣọ gbogbo tú táwọn Fúlàní yìí ń pa. BBC náà ti gbé jáde o, àwọn náà lọ interview máa yìí. Ká ní BGI ló lọ interview ẹ̀ ni, àwọn èèyàn ò ní gbàgbọ́. Wọ́n lè sọ pé mo bá plan, wọ́n lè sọ pé torí pé mi like Fúlàní. Láti kékeré mi lèmi àtàwọn Fúlàní ti jọ ń ṣe bọ̀. Wípé mo máa jẹ túwó rí láyé mi, túwó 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 dèmí à pé máa jẹ́ rí láyé mi, ọ̀dọ̀ àwọn òṣèlú ìyàrò ni mo ti jẹ́ rí. Fúlàní ni wọ́n, ìbejì ní wọ́n, àsánà tó ṣe ìyàrò, ọ̀dọ̀ wọn mo ti jẹ́ rí. Fúlàní pure níyà wọn. Pé máa mú fúrádé nùnù, ọ̀dọ̀ Fúlàní mo ti mú. Ní ayé ìgbà tó dáa, ayé ìgbà tí Fúlàní ready láti cooperate pẹ̀lú wa, ayé ìgbà tí wọ́n wá gbé bí pẹ̀lú tó wà peaceful pẹ̀lú wa, kì í ṣáyé ìsìn tó jẹ́ pé àwọn Fúlàní ti sìn àwọn fẹ́ gbalẹ̀ bàbá wa lọ́wọ́ wa ni. Wọ́n dẹ̀ ti succeed lọ díẹ̀díẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ò ní jẹ́ kó succeed, because àwọn èèyàn ti ń sá kúrò láwọn àdúgbò kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Àdúgbò tí mo tún fẹ́ fi hàn yìí, ọmọdékùnrin yìí sọ pé wọ́n ti sá kúrò ládùúgbò yẹn. Irọ́ tí mò ń pa yìí, ẹ jẹ́ á jọ fẹsẹ̀ kan dé Agége, as I think, kájọ lọ wo irú tú tí Fúlàní pa fún man tí mo fẹ́ fi hàn yìí. Mò ń bọ̀.
Wọ́n fún wọn ní 500, wọ́n fi ra ọṣẹ, wọ́n fi fọṣọ wọn. Wọ́n gba 5 million, wọ́n sì gba páàkì mílìkì kan, wọ́n sì gba malt, wọ́n sì gba gobed, wọ́n sì gba fairness, wọ́n sì gba oríṣiríṣi káàdì. Orúkọ mi ni Lukman Aliu, tí mo gbé sí ní area Alágbàdo ní ìlú Ìlọrin, tí mo sì subscribe, tí àwọn ajínigbé wá ká mọ́lé ní Alágbàdo, wọ́n sì kó àwọn ọmọ mi méjì lọ nínú oṣù kẹwàá, on 13 oṣù kẹwàá mọ́júmọ́ náà ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Ní nǹkan bí aago 12, ìyàwó mi ní kí ọmọ mi kan wá jí mi wípé kí n pa jẹ́. Ìgbà tí mo pa jẹ́ tán, tí mo fẹ́ lọ sùn padà sínú yàrá mi náà ni ìyàwó mi tí wọ́n bá mi pé òun gbọ́ kẹ́sẹ́kẹ́sẹ́ ẹsẹ̀ ní ìta. Ìgbà tí mo ṣílẹ̀kùn, mo wo ta báyìí, mo wo bí ọkọ̀ ìrẹ́ ní ọ̀kan. Ìgbà tí ó fi padà sí ojú wíńdò ní ọ̀dọ̀ mi, mo ti rí tí wọ́n ti fọ́ gíláàsì, tí wọ́n ti ń sá gíláàsì, tí wọ́n ti ń gé ẹni bọ́gláàrì ní àdá.
Mo jáde síta, mo ní tò wàhálà ti ṣẹlẹ̀ tí mo sọ fún ìyàwó mi. Akíbòsí kíbòsí, ó lé ó lé ó lé ó lé ó lé. Ìbọn tí wọ́n ń yín anybody ládùúgbò, ẹni a kò lè jáde. Ẹ pé mo ń sáré kiri, bí mo ṣe kíbòsí kọ́kọ́rọ́ dà kọ́kọ́rọ́ dà, níbẹ̀ ni ilẹ̀kùn lẹ́yìn yẹn, wọ́n gbébọn sí ọ̀kan kan bẹ̀. Wọ́n yìnbọn gbàá, wọ́n yìnbọn kí. Wàsá kíbò nígbà tá a rí nǹkan kan, mo jáàmù ilẹ̀kùn inú pálọ̀ tọ̀dọ̀ mi. Mo kó àwọn wáìfù, mo kó wọn sínú ilé kan àti àwọn ọmọ mi. Mo ní kẹ́nìkan kan wọ́n má sọ̀rọ̀, èmi náà lọ farapamọ́. Tí wọn ò rí lẹ̀kùn sí, wọ́n sá ń sá, wọ́n ń sá, tí wọ́n fi gé ní ìsàlẹ̀, wọ́n gbàbẹ̀ wọlé. Wọ́n bọ́ sí pásẹ́jì, wọ́n yìnbọn náà ni. Ìbọn yẹn gan ojú àpàǹbẹ ní àrògiri ní pásẹ́jì. Wọ́n ṣe wọn ò rí lẹ̀kùn ọ̀dọ̀ wáìfù mi náà sí. Wọ́n gé ní àdá ní ìsàlẹ̀, wọ́n kó wọn síta. Ìgbà tí wọ́n kó wọn síta, wọ́n béèrè pé bàbá wọn dà, bàbá wọn dà. Gbogbo wọn sọ̀rọ̀ pé wọ́n wà nulẹ̀. Ìgbà tí wọ́n gbọ́ fọ́ọ̀sì mi, wọ́n rò pé ìbọn tí àwọn yín bóyá olódì mi ó ti kú ni. Wọ́n sà ní kọ́kọ́rọ́ dà tí wọ́n fi rí géètì ilẹ̀kùn rẹ̀ yìí sí. Wọn ò tètè rí kì gan. Ìgbáyà tí wọ́n ra ìyàwó mi làákàyè rẹ̀ sọ, wọ́n sà rí kọ́kọ́rọ́ lẹ̀lẹ̀.
Mo sáà wá kọ́kọ́rọ́ mọ́ ṣe gbá mi láyà tán la rí kọ́kọ́rọ́. Wọ́n kó búrẹ́dì mi, wọ́n gbé gbogbo owó báàgì owó mi tèmi lọ́jà ní ìjọ́ kejì. Wọ́n sáà gbé, wọ́n ní ká sáà sílẹ̀kùn. Gbàtà sílẹ̀kùn, wọ́n kó àwọn ọmọ jáde.
Bí wọ́n ṣe kọ́kọ́ wọlé gbàrà níbi tébù lọ́dọ̀ mi, owó tí mo gbé sínú láìlọ́ọ̀nù wọ́n gbé. Wọ́n wọnú ilé ọ̀dọ̀ ìyàwó mi náà, wọ́n gbé owó tiẹ̀ náà. Kódà búrẹ́dì, wọ́n kó búrẹ́dì, wọ́n sì kó Five Alive àti báàgì tí ọmọ mi tó ń gbé lọ school, ibẹ̀ wọ́n kó ẹrù sí. Wọ́n kó fóònù mi méjì, wọ́n kó fún àwọn ọmọ mi méjì tí wọ́n kó lọ méjì, wọ́n sì kó fún ìyàwó mi náà àtẹ̀tọ́ wá chájì fóònù ní inú ilé ní ọ̀dọ̀ wa. Ní àárọ̀ ọjọ́ kejì tí àwọn èèyàn ń pe nọ́mbà mi, kò lọ, wọn ò gbé, wọn ò kọ́ gbé. Nígbà tó wá padà yá, wọ́n fíláàsì nọ́mbà tó jẹ́ bí àwọn ọ̀rẹ́ mi bá wọ́n béèrè lọ́wọ́ àwọn ọmọ mi pé ta ló súnmọ́ mi jù. Ìgbà tí ó yá, wọn pe Alhaji Ladi. Alhaji ní ẹ dákun, àwọn ọmọ yìí kí ni tí ń ṣẹlẹ̀ pẹ̀lú wọn? Wọ́n sà ní àwọn nídìí pé kò sí nǹkan tó sàn àwọn tá a bá fẹ́ bá wọn sọ kábà, àwọn owó làwọn nídìí láti pé tá a bá lè wá gba àwọn ọmọ wa. Tá a bá nídìí láìfẹ̀mí àwọn ọmọ wa, káwọn fẹ́ kàn drop wọn. A ní kí ni wọ́n fẹ́ ṣe fún wa? Wọn náà gba 20 million. Bàtà náà gba 20 million, tá a jọ ń fà, tá a jọ ń fà. Nígbà tá a fà débi pé tá a fà débi kan, wọ́n sà ní èyí tí 20 million náà wọ́n takú sí tó fi di jọ́ kejì, jọ́ kẹta. Ìgbà tá a rí òkú, à ń pè, àwọn náà ń pè. Wọ́n á ní ẹni tó bá gbọ́ Haúsá ká gbé fóònù fún un, kó wọn fi bá wọn sọ pé àwọn gbọ́ Yorùbá dáadáa, Yorùbá tààtà ni àwọn gbọ́. À gbé fóònù fẹ́ni tó jẹ́ Haúsá, wọ́n sábà wọn, ọba wọn sọ̀rọ̀. Ibẹ̀ náà ti wá bá release owó yẹn, wọ́n ti ní àwọn gba 5 million. Ìpínlẹ̀ yìí 5 million táwọn ó sì gbà, ọ̀tà àwọn waste ọ̀tà gan, pé àwọn ò lọ sí nǹkan báyìí, káwọn waste ọ̀tà tó báyìí. Wọ́n gba 5 million, wọ́n sì gba páàkì mílìkì kan, wọ́n sì gba mọ́ọ̀tì, wọ́n sì gba gobed, wọ́n sì gba fairness, wọ́n sì gba oríṣiríṣi káàdì. Mo ta mọ́tò mi, mo sì fi ìwé ilé mi, mo fi lọ yáwó. Àwọn tó jẹ́ bí àwọn ọ̀rẹ́ mi ládùúgbò, àwọn náà jáde, àwọn tó bá mi tọrọ owó kì. Ìgbà tí mo ta mọ́tò tán, a ta mọ́tò ní 1,800,000. Nígbà tó owó yẹn tí tó ń ta àyàn jáde lọ, wọ́n sábà mi gba 200. Owó yẹn fi pé 2 million. Nígbà tó wáyá mi, kò sí òpù kankan, torí àwọn tí wọ́n gbọ́mọ náà, wọ́n ń sọ fún mi pé ṣe bó ní mọ́tò. Wọ́n ń sọ fún àwọn tí wọ́n ń kọ́ wọn pé ṣe bó ní mọ́tò, ó sì kọlẹ̀ àwọn mọ̀ pé ilé rẹ̀ nísìn táwọn bá ní kọ́tà, kò sẹ́ni tí ó rà báyìí pé nítorí tí ń ṣẹlẹ̀ ní àdúgbò náà. Mo fi múwèé ilé mi, mo fi lọ yá owó lọ́dọ̀ ẹni tó jẹ́ bíi tó súnmọ́ bí ọ̀gá mi tí ń ta ẹja, ó fi yá mi ní 3 million. Àwọn kọ̀ọ̀kan owó mi náà tá a tún gbá ni wọ́n fi ra àwọn díríǹkì tí wọ́n rà lọ fún wọn. Nìkan kọ́ ò, gbogbo àwọn tí ń bẹ ládùúgbò ti kókó. Èmi lẹ́lẹ́kẹta táwọn kidnapper wà bá ládùúgbò ní sọ̀rọ̀ àdìbí ẹnìkan bẹ lókè ń bẹ̀ yẹn, ilé rẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo àwọn àdúgbò mọ́. Kọ́dà ìgbà tí lóru ní kàbí aago 2 ni wọ́n dọ́dọ̀ tiẹ̀ náà, wọ́n pa first born ẹ̀ ọkùnrin, wọ́n pa àwọn ni, wọ́n sì wọnúlé, wọ́n gbàgbó rẹ̀ lọ, wọ́n gba 5 million lọ́wọ́ tiwọn náà. Kò tí jọ́ keje ni wọ́n gbọ́dọ̀ tẹ̀lé. Ìpalára tó ti kó bá mi ọ̀pọ̀ gan. Àkọ́kọ́, kọ́dà bí mo ṣe wà yìí, àwọn tó jẹ́ bí àwọn ọ̀rẹ́ mi, Wọn ò lè fi mí lẹ̀ fún ìṣẹ́jú kan. Bí wọn bá rí mi gan lásán, wọ́n máa ń pè mí ni. Torí nǹkan ń lo life ni, n get ara mi. Sí mọ́tò tí mo ta ni kí n sọ ni, àbí ilé tí mo fi yáwó. Ọpẹ́ kan tí mo kàn dú pé mo rá àwọn ọmọ mi gbà, mo rí wọn láyọ̀ àtàlàáfíà. Torí ìmọ̀ tí wọ́n lè jẹ́ fún mi lọ́jọ́ iwájú. Ìpalára tó ti kó bá mi kò ṣeé sọ. Ní àtìgbà tí alẹ́ ìjọ tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀, àwọn ọlọ́pàá wá àdúgbò wa. Wọ́n mú wọn wá surround gbogbo ilé mi, wọ́n wọbẹ̀. Ọ̀bẹ tó bọ́ lọ́wọ́ àwọn ajínigbé, wọ́n mú lọ, wọ́n sì kó àwọn ọta kọ̀ọ̀kan tá a rí sálẹ̀, wọ́n kó lọ. Bọ̀ láti ìgbà yẹn, ìrí kọ̀ wọn. Bọ̀ ntẹ́mi wò pé ntọ́tọ́ sí òfin gbà tí wọ́n wá lálẹ́ òjò yẹn tí mo rá àwọn ọmọ gbà, mo lọ fi àwọn ọmọ, mo lọ fi hàn wọ́n. Bọ̀ láti ìgbà wọn, ìrí kí àwọn ọlọ́pàá dé ọ̀dọ̀ wa mọ́ láti ìgbà yẹn.
Àwọn mi ò gbọ́dọ̀ kan pẹ̀ wọ́n sọ fún wa. Àwọn èèyàn bíi mẹ́ta míì ti ń bẹ̀rẹ̀ rẹ̀ lọ́nà tí mo sọ fún mọ̀lẹ́bí bẹ̀rẹ̀ lọ́dún tí mo sọ fún wọn report máa fẹ́ hàn. You want to see me? Okay. So, ìjọba tí ẹ wá gan kò sí ọ̀tá fẹ́ sọ, I will just tell you I'm not aware of that matter. So it's not just between your time.
N tí èmi fẹ́ kí ìjọba ó ṣe, ọ̀rọ̀ ààbò jẹ́ kókó, kò sí ààbò rárá, kò sí ààbò kankan rárá. Tìfura tìfura ló ń kálukú rìn. Ẹlòmíín rìn lọ lálẹ́ gan, ẹ̀rù ọmọ bà ní. Àti ẹni tí ń rìn lọ tó ń lo fóònù tó ń kọ́, kó gbé fóònù kalẹ̀, wọ́n sì já fóònù gbà lọ́wọ́ ẹ̀. Àìsáàbò náà sì ni. Bọ̀ ìrànlọ́wọ́ tíjọba wa lè ṣe fẹ́mi pẹ̀lú tó ṣẹlẹ̀ sí mi, torí owó tí ń fi ṣe bísínẹ́sì kò sí mọ́. Níta rí èmi àtàwọn ìyàwó mi jẹ àtàwọn ọmọ, gbogbo àwọn ọmọ mi wọ́n sì ń lọ skul. Lẹ́yìn kékeré kan nìkan náà ní ti lọ, ní ti bẹ̀rẹ̀ skul. Èyí ń jókòó kí pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi ní báyìí. Ìrànlọ́wọ́ tíjọba bá mọ́ tọ́nà bá rán wọn tí wọ́n bá lè ṣe fún mi, wọ́n ó sì ìrànlọ́wọ́ fún mi.
Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. Ṣíṣètò ìwé ìrìnnà dìrọ̀rùn. Lílọ sí Mecca òun Jerusalem. Ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. Iṣẹ́ kíkọ́. Kíkàwé lókè òkun. Ìrọ̀rùn ní. Pàápàá ètò fún wíwọlé sílé ìwé American University Mauritius fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. O tún lè lò láti parí ètò ẹ̀kọ́ rẹ ní USA, UK tàbí Malta níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ yìí wà. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. Wọ́n ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kánkán. Kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Sókẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí www.excellenttravels.com.ph tàbí kó o pè +639 174 163 562 tàbí 09055052472. First Excellent Able Travels and Tours Limited. Ẹ̀kú iṣẹ́ kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ̀ fi ń ṣiṣẹ́.
Ẹ káàbọ̀ padà. Ṣe rí tọ́sọmọ Yorùbá dà nílùú Yorùbá, Ìlọrin Àfọ̀njá ní Alágbàdo nílọrin, ibẹ̀ lọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ o. Níbo ló wá safe? Díẹ̀díẹ̀ àwọn ẹni dẹ̀ wọlé sí wa lára, wọ́n graduate sí everyday. Gbẹ bá lọ bá ńgbẹ bá kọjá nú gbóná máa mú yín tẹ́lẹ̀, tàbí kán wá káyàn mọ́kò, tàbí kéèyàn máa travel kí wọ́n dá mọ́tò dúró. Nísìn Yorùbá lára kì í gbélé ẹni káfọrùn rọ̀, wọ́n ti ń káyàn mọ́nú ilé wá fọrùn rọ̀ sí. Ẹ wo bọ́n ṣe fìbọn fọ́ gbogbo ilé máa yẹn, ẹ wo bọ́n ṣe fìbọn fọ́ gbogbo lẹ̀kùn. Ilé ẹ̀ ló wà jẹ́jẹ́ o, àtìyàwó àtọmọ. Kì í ṣe ilẹ̀ Haúsá, kì í ṣe ilẹ̀ Fúlàní o, ilẹ̀ Yorùbá ni o. Mọ́tò tẹ́ ń wò yìí ó ti tà.
Torí pé ó fẹ́ gba ẹ̀mí àwọn ọmọ ẹ̀ là. Ó ta mọ́tò, ilé náà tó tún gbójúlé, ó ti fìwé lẹ̀, ó ti fìwé ilé yẹn, ó ti fi yáwó odidi 3 million. Kí l'assurance wípé ó máa rí 3 million yẹn san, á rí ilé yẹn gbà padà? Ó lose owó, ó lose mọ́tò, ó lose ilé, ó lose dúkìá. Owó tó tún tíyàwó tó fi ṣe business, wọ́n tún gbà lọ. Adẹ̀lá níjọba, Alá níjọba tí wọ́n ń ṣèjọba lé wa lórí. Ẹ gbọ́ o, irú ìjọba wo ni wọ́n ń ṣe lé wa lórí o? Security wa zero ni. Ó fẹ́ má sí àfibì kan mọ́ báyìí tó yẹ pé kéèyàn tó sùn kó má sàsùpàrà ni. Mo dẹ̀ fẹ́ fàìsìkò yìí sọ fún ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ ń lọ site tuntun, December ló ń bọ̀ yìí. Ẹ má sáré dúpẹ́ mo fẹ́ ṣe December, mo fẹ́ ṣe Christmas nílé mi tuntun. Tó bá jẹ́ site tẹ́rọ ò tí ì dé, tí ò tí ì di ìlú rẹpẹtẹ, ó sì wà advisable kẹ́ ẹ sì rọra ṣe sùúrù síbi tẹ́ ẹ ti ń bọ̀ náà. Ẹ má rush kó lọ sí site tuntun táwọn èèyàn ò tí ì débẹ̀ rẹpẹtẹ. Ní tí mò ń sọ, mo rò pé máa yí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ baálé ilé tẹ́ ẹ ti kọ́lé. Gbogbo ẹ̀yin tẹ́ ń dù December fẹ́ kó lọ lé mi, torí December ni àwọn èèyàn máa ń sòkò lọ lé jù àti gba festive period. Mo fẹ́ lọ ṣe léyà lémi tí mo ṣe kọ́, mo fẹ́ lọ ṣe túnú àwẹ̀ lémi tí mo fi tẹ̀ kọ́, mo fẹ́ lọ ṣe Christmas lémi tí mo ṣe kọ́. Tó bá jẹ́ pé àdúgbò bíi tí ò ti develop, tó jẹ́ pé ilé bíi méjì mẹ́ta ló máa wà ń bẹ̀, kí ìtaka tó tó kan lémi àfẹ́ẹ̀rin bí ibùsọ̀ kan, ẹ má èkó lọ ọbẹ̀ o. Ó wà advisable for now because ó wà nù criteria táwọn àwọn Fúlàní yìí lò láti lọ fi establish sí àdúgbò kan. Ìwọ̀nba péréte àwọn tí wọ́n kọ́lé tí wọ́n sì kú dádúgbò yẹn, wọ́n á make sure pé àwọn fojú wọn dúró débi pé wọ́n á sá lọ. Àwọn ọ̀pọ̀lọpọ̀ tí ń sá kúrò nílùú sí ṣẹ́gbọ́n tí máa yẹn sọ, ó níbi tó ń wà yẹn, lọ́pọ̀lọpọ̀ ti sá lọ. Ọ̀pọ̀lọpọ̀ landlady, ọ̀pọ̀lọpọ̀ landlord ló tún padà ti di tenant sí ládùúgbò bòmíì torí wọ́n ti ń sá fún Fúlàní. Àmọye ilé tó ti gbé for sale sí because wọ́n ń sá fún Fúlàní. Ẹ wo tún tí Fúlàní pa nílé máyì, kò lọ́sẹ̀, kì í ṣe pé ìta ni wọ́n ti mú o, wọ́n wá kógun bá nílé gan-an. Ẹ wọ́n ṣe fìbọn fọ́ gbogbo ilé yẹn. Ṣé ká máa bá lọ báyìí? Ẹ ṣé ká máa bá lọ báyìí? Gbàgbéjì àwọn èèyàn náà ní opportunity láti gbóhùn ara wọn síta báyìí. Most of them are not opportune. Ẹlòmíì ò dẹ̀ ní confidence, ẹlòmíì ò ní effrontery láti bọ́sítà láti wá sọ̀rọ̀ experience tó ní lọ́dọ̀ Fúlàní. Ṣé ìyà tẹ́tọ́ tó tiẹ̀ máa fi ń jẹ wọ́n tó bá kó wọn dé lion den tó ń kó wọn lọ, ọ̀gbun kìnìún tó ń kó wọn lọ, wọn amọ́wọ́ ẹlòmíì, wọ́n máa dè mẹ́yìn ní ìbá àlọ́sẹ̀ kan, wọ́n máa di ọwọ́ ẹ̀ méjèèjì sẹ́yìn ni. Máàlù tí wọ́n pa ní tó dé láti Amẹ́ríkà tí wọ́n pa lóṣogbo lÓgbómọ̀ṣọ́, ẹ gbọ́ bó ṣe ké bí ọmọdé nígbà yẹn tó ń bẹ̀ wọ́n pé tí ẹ̀ tú ọwọ́ yìí, ara ní òun, wọ́n so lọ́wọ́ mẹ́yìn ni. Àwọn arábí ìdájú débi pé wọn ọ̀ràn yín, wọn tí ẹ fẹ́ gbọ́ nǹkan kan níbi tí wọ́n dájú dé. Àmà ní lẹ́spìrẹ́sì àwọn arábí yìí lágbára Ọlọ́run, àní lẹ́spìrẹ́sì Fúlàní o. Kì í ṣe tó dáa o. Kò sẹ́ni tí wọ́n gbé tó tún jẹ́ tó máa ẹnu mi ò gbà pé láti kó tún jẹ́yàn mọ́, ṣùgbọ́n they will live with that stigma, with that memory tó máa fi kú ní ìrántí tó ṣẹlẹ̀ yẹn máa máa wá sínú brain wọn. Kódà tẹ́lómi bá sùn, á máa díjì láti rántí tó ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ́ wá jẹ́ olórí wa, ojoojúmọ́ là ń fi aburú táwọn ẹni yìí ṣe là ń fi síta. Kí lẹ ṣe fún wa? But fortunately, Fortunately, a rí àwọn ẹgbẹ́ kan, àwọn náà dàbí Àmọ̀tẹ́kùn, àmọ́ ọdẹ pure ni wọ́n. Mo dẹ̀ gbọ́ pọ́n ní federal government ló gba àwọn, Ọlọ́run ló dá wọn sílẹ̀ tó. Àwọn ẹni yìí lò bọ́ ńláńláńlá nílẹ̀ Haúsá, àmọ́ wọn ò tí gbà tilẹ̀ Yorùbá láyè. Ìbọn tí rọmí sí làwọn sì ń lò lẹ̀ Yorùbá. Ó dà pé National Hunters Corps náà pera wọn, HCF ṣá, NCF, NHC, NHC ni mo rí lára logo wọn, NHC. Mo wá wò kódà pé National Hunters Corps ni wọ́n máa máa jẹ́ yẹn. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àwọn ẹni yìí bẹ́ẹ̀ bá gbọ́rọ̀ lẹ́nu wọn, for our own security reason, èmi ò ní play èyí tí wọ́n sọ, ṣùgbọ́n mo ní ọ̀rọ̀ bá ìjọba sọ ni lórí àwọn ẹni. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́jọba ilẹ̀ Yorùbá, àwọn ẹni tẹ́ ń wò yìí, wọ́n láwọn colleagues àwọn tó wà nílẹ̀ Haúsá. Tẹ́ bá wo pump action ńlá tó wà lọ́wọ́ tàwọn colleagues wọn tí wọ́n wà nílẹ̀ Haúsá, ṣùgbọ́n wọn ò gba Yorùbá láyè láti lorú ẹ̀. Ó lẹ̀ ń wò lọ́wọ́ wọn yìí. Ìbọn cock and shoot ó là wà ní, ó làwọn ará bíi ní nílẹ̀ Yorùbá. N tó jẹ́ kẹ́ rí lọ́wọ́ ọ̀gbẹ́ni ni pé òun ni commandant gbogbo Ọ̀yọ́ State, òun ní lọ́wọ́, ṣùgbọ́n wọn ò gbà wọ́n láyè nílẹ̀ Yorùbá láti máa lò ó. Wọn ì tí ì gbà wọ́n láyè, but wọ́n gbà wọ́n láyè láti máa lò ó nílẹ̀ Haúsá. Ó ní táwọn bá ṣe training, Àbújá náà ti ń lọ ṣe training, ó lóun làwọn máa ń lò láti fi ṣe training. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ governors wa tẹ́ ẹ wò wá, ẹ bá wa náà lo ẹsẹ̀ kí wọ́n gba àwọn ará bíi láyè kí wọ́n máa lorú ẹ̀. Bákan náà ni pé ẹ bá wa lọ́wọ́ sírú association báyìí kí wọ́n pọ̀, káwọn náà máa ṣiṣẹ́ ìdáàbòbò nílẹ̀ Yorùbá. Wàhálà àwọn Fúlàní ti wá pọ̀ ju bó ti yẹ lọ. Wàhálà wọn ti wá pọ̀ ju bó ti yẹ lọ. Bírú àìlè sì bá pọ̀ dáadáa nílẹ̀ Yorùbá, táwọn náà rúmigéètì gbogbo inú igbó wa kiri tí wọ́n parédì, ẹ rí pé wọ́n á sá. Tó bá rágbára tó ju tiwọn lọ, wọ́n á sá. Tó bá jẹ́ pé àwọn àmì wa ti fail wa, táwọn ọlọ́pàá bá ti fail wa, tí ogun military ti fail wa, tó bá já eléyìí náà ni ẹ jẹ́ kán gbèjà wa. Bó bá já eléyìí náà ni ẹ jẹ́ ká encourage wọn, ká empower wọn. Ìtàn bá láwọn fẹ́ kíjọba pèsè ẹ̀ fún wọn. Individual náà tó bá ní lọ́wọ́ tó jẹ́ well meaning, ẹ pé wọ́n ká ẹ fún, ká ẹ encourage wọn. Gbogbo ìrànlọ́wọ́ tẹ bá lè ṣe lọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì, ẹ síkì fún ká ẹ ṣe, kó tiẹ̀ jẹ́ pé kílẹ̀ ilẹ̀ Yorùbá tiẹ̀ ọ̀pọ̀lọpọ̀ tí ń sá lọ ń lù ú. Mo lè dárúkọ àdúgbò bíi márùn-ún lábẹ́òkúta yìí táwọn èèyàn ti ń desert tán ti ń sá. Àní ọmọkùnrin tá a wo fídíò ẹ̀ lẹ́ẹ̀kan sọ pé ó láwọn Fúlàní yẹn sọ pé ṣèbó ní mọ́tò, kó lọ ta mọ́tò ẹ̀ náà. Àwọn ọmọ kò kọ́lé, ṣùgbọ́n kò lè tètè rí lẹ́yìn ẹ̀ta torí wàhálà táwọn ṣe ń bẹ̀. So wọ́n mọ̀ páwọn èèyàn ń sá ládùúgbò kan pẹ̀lú wà táwọn wù yẹn. Ọkọ̀ wọn sò balẹ̀, wọ́n sò fọkàn balẹ̀ pé kò sí tó fẹ́ ṣẹlẹ̀ sáwọn. Ẹ́ àwọn tó dẹ̀ yẹ kí wọ́n gbèjà wa, àwọn náà they are less concerned. Tó bá dá wọn ilé ní north, tí wọ́n dẹ̀ pa àwọn south náà, táwa náà tá a join wọn, ṣebí the same encouragement tán fáwọn tí north ló yẹ kán fún tiwọn tí wá bí náà. Gbogbo tó bá ń gbé dání ní north tó jẹ́ jágámù ní kán gbé dání náà ń bì. I am too sure térò bá pọ̀ nínú àwọn ilé ìbíbà, táwọn tó ní gbogbo nǹkan náà bá join wọn, n tí mò ń sọ ti yé yín. Tíjọba dẹ̀ encourage wọn, tó ní kálukú ní gbogbo nǹkan ọjà ogun lọ́wọ́, táwọn ẹni náà dẹ̀ tún lo tìbílẹ̀ sí.
Mo fọlọ́run búra, tí wọ́n bá ya wọ state tó jẹ́ gbogbo state ló nírú ẹ̀, ẹ rí bí Fúlàní ó ṣe ibi tó ti wá yẹn, wá padà wá sá padà síbẹ̀ ni. Àwọn tó wá láti Niger, àwọn tó wá láti Chad, àwọn tó wá káàkiri láti Africa, kí á náà máa sá padà lọ lu wọn. But nítorí pé wọ́n ti rí pé the soft ground làwọn wà, the land is green in Nigeria, àwọn lè wọ bí káwọn ṣe tó wọ́n àwọn. And they even went on collecting our father's land from us. Nígbà tá a dẹ̀ ya wèrè, ṣáà wá submit ilẹ̀ bàbá wa fún wọn kọ́. Àmọ́ o, Gbénga Adébóyè ó níyàwó tó ní bí ọwọ́ yàbá tó alágídí yóò jẹ́ ìtukọ̀ yìí ni o. Nígbà wa láwọn bá ti pa àwọn èèyàn sá lọ, àwọn èèyàn tẹ̀ tí ń sá already. Gbogbo àwọn tó láwọn ṣe tajud night nínú Islam, wọ́n ti cancel ẹ̀. Gbogbo Christian tó láwọn ṣe ìṣòru, wọ́n ti cancel ẹ̀ sí. Mo sọ pé the fear of Fulani is the beginning of wisdom. Ọlọ́run ò ní já ríjà wọn. Ẹni bá rí fìrìfìrì wọn rí lẹ́ẹ̀kan láyé táyé máa fi parẹ́ ló máa kódà ó máa bẹ̀rù láti ṣe anything ni. But àwọn tó yẹ kó gbèjà wa, they have no time. Ẹ já wo díẹ̀ nu clip àwọn ènìyàn, mò ń bọ̀.
Ẹ lọ báyìí, ẹ lọ báyìí.
Ǹjẹ́ mo lọ́dọ̀ tí mo dání? Network yẹn là ń ṣe. Call mi ti stop.
Ó hàn dáadáa wáyé.
Àmọ́ eléyìí la fẹ́ kí
Ni mo fẹ́ kẹ́ ẹ tiẹ̀ ká.
Wọ́n tún fi Hilux kó pọ́pá ṣẹ̀ wá bá wa ní láwọn ìpínlẹ̀ yẹn. Wọ́n tún wá kó bá wa ní kíní pé wọ́n ẹ lè máa bọ̀ wá o, kí wọ́n mọ̀ pé ẹ wà ní tírénì oko tó yà àtàkì yín o. Wọ́n sì lóòdù ọ̀tá mọ́ bẹ́ẹ̀ fún un. Àmọ́ àti rí ní.
Lọ́dọ̀ wa ń bì.
À ń yìnbọn síra wa, so ọwọ́ ń kọwọ́, ọwọ́ ń kọwọ́. Nígbà tó yá, apàdà wọgbó tira wa. So ọ̀bọ apàdà Ọlọ́run padà fa ní iṣẹ́ yẹn ṣe successful. So bàtà rẹ̀ ṣe.
Bó ṣe ṣẹlẹ̀ mo fẹ́ gbọ́. Ok, ẹ jẹ́ ká lọ síbi Ọ̀yọ́ yẹn, kí ló ṣẹlẹ̀ ní àárín Ọ̀yọ́?
Bẹ́ẹ̀ so nígbà tó di pé asa à ń yìnbọn síra wa, so ọwọ́ ń kọwọ́, ọwọ́ ń kọwọ́. Nígbà tó yá, apàdà wọgbó tira wa. So ọ̀bọ apàdà Ọlọ́run padà fa ní iṣẹ́ yẹn ṣe successful. So bàtà rẹ̀ ṣe.
Bó ṣe ṣẹlẹ̀ mo fẹ́ gbọ́. Ẹ má dé nǹkan kan mọ́lẹ̀, ẹ sọ bó ṣe.
Àwọn tẹ́ ẹ rí yìí, àwọn kan against pé wọ́n ń ṣó wọn, Secret ló yẹ kó jẹ́ kinní kan. Kì í ṣe Yorùbá nìkan ló ní wọ́n o. Wọ́n ní pé national outfit ni wọ́n bí ọlọ́pàá. Bọ́ ṣe ló wá jẹ́ pé àwọn titi wá ń bí, àwọn ọdẹ tiwa ni wọ́n kóra wọn jọ, ni wọ́n form tiwa ń bí nílẹ̀ Yorùbá ń bí. Àmọ̀tẹ́kùn, wọ́n di àwọn yẹn láńkọ́ọ̀fù lọ́wọ́ báyìí ni. Gbogbo tó yẹ kámọ̀tẹ́kùn pa, ìjọba federal ò gbà. Wọ́n gbà kan gbébọn, wọ́n gbà kan ṣèkan. Ìbọn tó ní kálukú wọn ní lọ́wọ́, ìbọn ṣakabula ni wọ́n fi pẹran lóko. Àìlẹ́yìn náà fúnra wọn. Mi ìfẹ́ play, mi ìfẹ́ túṣu désàlẹ̀ kòkó fídíò yìí ni ẹ̀yin kan ti rí i. Mo dẹ̀ ti ka comment oríṣiríṣi táwọn èèyàn ti ẹ má misquote ẹ̀. Àwọn tẹ́ ń wò yìí ní section ti Yorùbá làwọn eléyìí, and lágbára Ọlọ́run, àwọn eléyìí wọ́n need encouragement. Tó bá jẹ́ àwọn tó kú máa gbà wá lọ́wọ́ Fúlàní rè ẹ̀ kó dáa. Wọ́n bá encourage àwọn eléyìí náà, tí àwọn ìjọba state bá bá wa dá sí fáwọn eléyìí, tó ní kálukú encourage wọn, tó empower wọn, wọ́n ṣe ra mọ́tò fáwọn ọlọ́pàá. Ẹ wọ, ẹ jẹ́ ká sòdodo fúnra wa. Ọlọ́pàá ti generation ti wa yìí, wọ́n ò sì fún Fúlàní kọ́ arrest Fúlàní o rárá. Tẹ bá gbọ́n kan tọmọkùnrin yẹn sọ, ó ní pé àwọn Fúlàní yẹn wọ́n gbàgbé ọ̀bẹ wọn sílẹ̀. Nígbà táwọn ọlọ́pàá wá dé, táwọn Fúlàní lọ tán làwọn ọlọ́pàá dé. Ìgbọ̀n dé, àwọn nǹkan tó gbàgbé náà kọ́ ń béèrè. Àwọn aṣọ ọ̀bọ nǹkan kan náà wá kó wọn láwọn ò fojú kan ọlọ́pàá mọ́ látijọ́ yẹn tán ti wá. Kí náà fẹ́ wá ṣe lọ́dọ̀ ẹ̀? Wọn ò ní trust àwọn náà dẹ̀ kọ́ order from above. Táwọn Fúlàní kan sọ pé aṣọ àmì ni wọ́n wọ̀ àtàṣọ ọlọ́pàá, táwọn náà fẹ́ dé náà fẹ́ ṣe anything sí ngbò jẹ́ wọ́n ń gbé lára wọn náà. Owó tó ń béèrè làwọn náà tètè yá fi lọ ń béèrè ara wọn lẹ̀. Order from above kò jẹ́ kí Àmọ̀tẹ́kùn, kò jẹ́ kó wà active. Gbogbo state South West ló lámọ̀tẹ́kùn ṣọwọ́ jẹ́ kó function. Táyì lè bá dẹ̀ tún jáde tí wọ́n sọ pé ó yá, tàdẹ̀gbọ́n tó ń ṣe gbogbo tútọ́ pa, èmi ò ready láti play ẹ̀. Ẹ̀yin tẹ́ wo fídíò yẹn ti wò ó. Wọ́n pa itú méje tí ọdẹ ń pa fẹ́rin, wọ́n pa fáwọn Fúlàní nínú igbó. Àwọn tẹ́ ń wò yìí, ó pẹ̀lú nǹkan tó jẹ́ kémi náà ní interest inú wọn, but gbígbé tẹ̀mí fẹ́ gbé wọn yìí, gbígbé láti fi hàn kọ́ bẹ̀, gbígbé láti sọ fáwọn ìjọba ní wípé ẹ bá wa encourage àwọn eléyìí. Àwọn tẹ́ ń wò yìí, bírú pẹ̀lú ohun tí mo gbọ́ lẹ́nu wọn o àti tútọ́ pa tí mo rí, tá a bá encourage àwọn ilé, tá ilé bá wà gbogbo lẹ̀ Yorùbá wà láì, Fúlàní àmà yàgbẹ́ sára ni. Àwọn bá tẹ̀ tọwọ́ ọmọ wọn bá sọ tó jẹ́ kán tó dé kọ́nà ilé wọn ráwọn ẹni, kán tó dé kọ́nà ìwọ́n pàdé àwọn ẹni, kán tó dé bí wọ́n pàdé àwọn ẹni, wọ́n sá. Àmọ́ torí pé wọ́n yìnbọn lu àwọn èèyàn, kò sẹ́ni tó mú wọn, kò sẹ́ni tó bí wọn lọ́wọ́ wò, ló jẹ́ kán ṣe tó ń ṣe yìí, kán máa ṣe gbé ẹ̀kọ́ èèyàn ẹ̀mọ́mọ wọn ò tiẹ̀ wá mọ́mọdé, wọn ò máa gbà mọ́. Ní ayé ìgbà kan tí ogun bá ń jà, tógun bá ń jà, wọ́n á máa ń dá àwọn kan sí. Àwọn obìnrin, ogun máa ń dá wọn sí. Ogun máa ń dá àwọn ọmọ kéékèèké sí wọn. Àwọn àmì mọ̀ pé àwọn ò gbọ́dọ̀ pọmọdé, àwọn ò dẹ̀ gbọ́dọ̀ pobìnrin, àfi ogun tó bá jẹ́ pé àwọn tó ń ja àwọn ìkà. Bá ṣe sọ pé Ukraine àti Russia jọ ń bára wọn pò tó, I am too sure àwọn Russia government, àwọn Russia fighter yẹn, wọn ò lè rọ ọmọdé kan fèsì kan wá yìnbọn pa wọn, òfin wọn ní. Ṣùgbọ́n Fúlàní ò mọ ọmọdé kó máa gbà ó. Àwọn eléyìí ò mẹ́nìkan lè yún pa wọn, ò mẹ́nìkan lè yún jí gbé. Tó bá jọ ọmọ náà rí ilé ẹnìkan tó rí bàbá ẹ̀, wọ́n á gbé ọmọ yẹn, wọ́n á kó lọ. Wọ́n á dẹ̀ tún máa sọ fún yín pé ṣé ẹ nídìí ẹ̀mí ọmọ yín, tẹ́ ẹ̀ bá ti sanwó yẹn, àwọn máa pa yín. Gbogbo wọn ni wọ́n gbọ́ Yorùbá. Ẹ rò pọ̀ mọ́ Yorùbá ni wọ́n ni. Ẹlòmíì gbọ́ Yorùbá débi pé ó fi ń pòwe ẹ ibi náà bí sí. Àwọn òbí ẹ̀ ti wà níbí tipẹ́, wọ́n ti wà láàrin wa for long, for years. Wọ́n ti gbédè wa fluently.
Sẹ́ríkì Ìgàngàn tí Ìgbòho lọ bá, ṣé ẹ̀gbẹ́dẹ̀ tó sọ ni? Bẹ́ẹ̀ gbọ́ pé Yorùbá ló sọ. Ọmọ ẹ̀ tó gbọ́ Yorùbá ju bàbá lọ. Tó bá ti bí wọn síbí, ibi náà ti máa lọ school. Torí pé wọ́n mix máa ọmọ Yorùbá ẹgbẹ́ wọn yẹn, Yorùbá wọn máa fluent. Ibi náà máa bí wọn síbí náà máa ka primary, ka secondary. So wọ́n ti mọ gbogbo tó ń jẹ́lẹ̀ Yorùbá. Wọ́n gbọ́ èdè yẹn jù. Tó bá sọ̀rọ̀, ẹ wà rò pé Yorùbá ẹgbẹ́ yín ni wọ́n ní, rárá, Fúlàní ni wọ́n. Wọ́n ti ẹ̀ pọ̀ gidi Ṣakí, tó jẹ́ pé ẹ rò pọ̀ mọ́ Ṣakí ni wọ́n ni. Wọ́n pọ̀ ní Bàrùbá Iléṣà, Kwara State. Ó lójú ibi tí wọn ò sí nílẹ̀ Yorùbá. Àwọn tó yàtọ̀ sàwúsá, ọ̀tọ̀ làwúsá, Fúlàní pure làwọn tá à ń sọ yìí. Èdè wọn ṣáwọ̀, èdè Yorùbá wọn, ẹ rí i pé a ní tóònù yẹn nínú. Kí ni ká wá ṣe? Lèmi jẹ́ fàsìkò ìpéjọ, èmi mo fàsìkò ìpéjọba ni. Ẹ wo àwọn fídíò tá a gbé jáde, ẹ kẹ́ ẹ fi belief tá à ń sọ wípé àwọn Fúlàní tó ti graduate to the level of pé kódà ẹni fọwọ́ rọrí sùn nílé òtún safe mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ inú igbó, kó máa lọ street, kó máa lọ ní títì, kó máa lóun wa mọ́tò, kí wọ́n accosted mọ́tò ẹ̀ náà fi bẹ̀rẹ̀. Ṣe rí, everyday làwọn ará bíi strategize ni wọ́n dẹ̀ move lọ síwájú sí i. Ètò tó ń ṣe lẹ́gbọ́ yìí o, kán lọ fọ́lẹ̀kùn onílẹ̀kùn, kán fìbọn, kán yìnbọn pásáró ògiri ilé, kí wọ́n fi force wọlé, kán dẹ̀ lọ gbé àwọn èèyàn jáde. Ẹ rírú ìyànjẹ tó le tó yẹn. Ẹ rí pé a ti wá bọ́ sí ìjọba, àti bọ́ sásìkò tyrant ruler. Ẹ wọ́n ṣe destroy gbogbo burglary proof inú ilé yẹn. Look at aluminium window lẹ́wọ̀ yẹn, wọ́n fọ́ dànù, wọ́n dẹ̀ gé, wọ́n gé. Ó dà pé mi ìgbọ̀rú ẹ̀rí. Wọ́n gé burglary proof. Ẹ wọ́n ṣe yìnbọn mọ́ gbogbo lẹ́kùn. Ẹ wọ́n ṣe destroy many things sínú ilé bí àìsàmúrọ̀bà. So wọ́n tún ti mú robbery mọ́ sí, because ordinary nǹkan tó ṣe yìí pé wọ́n kàn ti ẹ̀fọ́ window, wọ́n fọ́lẹ̀kùn, wọ́n fìbọn fọ́, bí ọwọ́ bá tó wọn ká náà jíyàn gbé, bọ́wọ́ bá tó wọn, robbery náà máa charge wọn fún. Robbery, pure robbery náà máa charge wọn fún, because that act alone is a robbery act nínú òfin. Tọ́tún ti ní weapon lọ́wọ́, ìwà robbery ni. It's not even ordinary robbery, an armed robbery ní act yẹn. Ká tó wá sọ pé wọ́n tẹ̀ tó wá kidnap èèyàn, wọ́n tún jí gbé lọ. Everyday làwọn Fúlàní ni wọ́n improve náà improve sí. Ọkàn wọn balẹ̀ ní, ọkàn wọn balẹ̀, ọkàn wọn balẹ̀. Bẹ́ẹ̀ ní tí wọ́n kó wọlé, ẹ̀rí tó fi ń jà ní ẹwọ́ tó kó jọ. Ẹ wọ́n á dẹ̀ tún ṣe fídíò, wọ́n á fi hàn yín kẹ́ ẹ lè rí. Àwọn alákan sọ pé wọ́n ṣe nǹkan wọn secret, àwọn náà ń ṣe fídíò, wọ́n á fi tí wọ́n ṣe fídíò, wọ́n á fi hàn yín. Ìbọn tí wọ́n ṣò lẹ́ẹ̀kan tá a ní kí wọ́n ìbọn yẹn lẹ̀ wò rẹpẹtẹ tó kó lẹ̀ yìí, irú ẹ̀ ló wà lọ́wọ́ tiwọn, pump action. Ìmí wà 16 rounds ló wà nú ẹ̀, ọ̀tá 16, èèyàn 16 ló lè pa lẹ́ẹ̀kan ṣo. Pàpàpàpàpà náà máa yìí tí àwọn tí wá kọ́kà shoot, àwọn tí máa cock ní wọ́n á yìn kan gbù, wọ́n á sì cock ẹ̀kan tó yìn. Ibi náà tí cock ẹ̀, wọ́n ti mú wọn kúrò lọ́nà. Ẹ wo bọ́n ṣe tò wọ́n yẹn sílẹ̀, níbo náà ti rí irú tó wà lọ́wọ́ tí wọ́n rè làwọn Àmọ̀tẹ́kùn wá fi ń sá, làwọn civil defence wá fi ń sá. Àwọn tó dẹ̀ jẹ́ pé directly kí wọ́n ṣọ́ àwọn èèyàn níṣẹ́ yẹn, ṣùgbọ́n ni wọ́n fi ń sá náà níyàwó wọn lọ́mọ lé ẹ́. Àwọn àmì tó dẹ̀ jẹ́ pé àwọn ká wọ́n ṣò wọn ready, order from above ò jẹ́. Àwọn ọlọ́pàá táwọn náà pa wọlé wọn, order from above ò jẹ́. Ṣẹ́rípa tí wá wà lọ́wọ́ Ọlọ́run nìkan ní ká ṣàdúró báyìí. Làwa ṣe ń sọ pé the only solution to this problem is ẹ jẹ́ kó ní kálukú máa pín gàrí ẹ̀. Ẹnìkan níbílẹ̀ yóò gbé mímá lọ́lẹ̀ míì tuntun, àwọn tó wà níbẹ̀ ni ó pìwàdà, ó wá dàbí ipa yóò parẹ́.
Ayé ò màmá nípa rẹ̀ o, gbogbo Àlàó lẹ̀lẹ̀ míì tuntun Ṣọ̀ún Ògúnlọ́lá. Bílẹ̀ yóò wọ̀ mọ́ ẹja lọlẹ̀ míì, ilẹ̀ míì wo Yorùbá Nation. Ẹjẹ́ á máa lọ. The security is just nothing to write home about. Zero ni. Ẹ wo tí Fúlàní ń fọwọ́ ara wọn kó jọ ń gbogbo gbà. Gbogbo owó, gbogbo owó ransom tó ń gbẹ́ wọn tó wọ́n rà pamọ́. Ẹ ṣe máa nírú àwọn eléyìí kí wọ́n máa operate bó ṣe wù wọ́n jàre. Wọ́n dẹ̀ ti gba train bọ́ ṣe ń yìnbọn burúkú. Èmi ò mọ̀ ní tó ti lọ train wọn. Ẹ wo machine gun sí kọ́kà ṣùtù tó wà lọ, sí kọ́kà ṣùtù tó wà lọ́wọ́ àwọn tiwa, Àmọ̀tẹ́kùn tẹ̀ gbébọn rárá tiwọn. Táwọn tẹ̀ ní gọ́ọ̀mẹ̀ntì Fúlàní rè. Ẹ wo tó wà lọ́dọ̀ àwọn Fúlàní yẹn. Look at those weapons. Báwo lẹ ṣe wá expect irú tó wà lọ́wọ́ ọmọkùnrin ó lẹ́rí tí Fúlàní kó lẹ̀ rẹpẹtẹ yẹn? Àwọn sì solicit pé kí wọ́n fún àwọn, kíjọba gbà wọ́n láàyè, káwọn aráàlú rà fáwọn, kíjọba rà fáwọn, òun làwọn sì solicit. Àwọn eléyìí ẹ kọ́ka tutù ló wà lọ́wọ́ àwọn tiwa. Òní Fúlàní ti rà dànù yẹn lẹ́rí lọ́wọ́ wọn rẹpẹtẹ yẹn. Ṣé ká wá dúró ní sà? Ṣé ká panumọ́ ká máa wò á safe mọ́? Àmọ́yẹ ẹni tó kọ́lé tó ń kọ́lé lọ́dún tó ti abandon ẹ̀. Mo lọ sáwọn estate kan lánàá, ilé tí mo rí for sale bẹ́ẹ̀ àtó 40. Mo wá sọ fọ́mọ tá a jọ wà lẹ́gbẹ̀ẹ́ mi ní ilé tó ń rí tọkọ for sale sí, àwọn ẹni yìí nǹkan gba Nàìjíríà dáa. Nígbà tó rí rate of insecurity, wọ́n ti sá lọ lóyìnbó ní o. Tó ráwọn lẹ́yìn òun ṣe lé ilé pé ànẹ́fà shop àbí ilé ológun mọ̀ struggle rárá. Àwọn lè jẹ́ pé ìwọ̀n ibi tí wọ́n bá dé yẹn, wọ́n á ti ná bí 250 to 300 million lé lórí ni. Àwọn ilé tí kì í ṣe lé fọwọ́rọ́ sọ́rùn wọ́n gbé for sale lé. Àwọn tó ní I am too sure wọn ò sí Nàìjíríà, wọn ti sá lọ. Kí ló fà ogun Fúlàní? Torí pé àti mọ̀ wípé ogun làwọn ẹni kó wọ̀lú. Ó dàpá àti mọ̀. Tá a bá mọ̀ ni a mọ̀ pé ogun gidi làwọn ẹni kó wọ̀lú. Àbí ogun tó ń wọnú yàrá yàn wà gbéyàn, ṣógun wá kọ́? Ogun tó yẹ pé tẹ́ ẹ bá tilẹ̀kùn, ẹ má fọkàn sí o, ẹ má fọkàn sí pé ẹ tilẹ̀kùn o, ìbọn ni wọ́n máa fi fọ́ ogbó lẹ̀kùn yẹn. Ṣógun wá kọ́ yẹn? Ẹ ṣógun kọ́ yẹn? Everyday ni wọ́n graduate, everyday làwọn Fúlàní yẹn graduate. Ẹ jẹ́ túfẹ̀ kan náà tuntun sọ fún wa lẹ́ẹ̀kan sí pé ẹ̀yin tẹ́ ẹ bá ṣẹ̀ṣẹ̀ kọ́lé sí new site, ṣé ẹ ríbi tọ́rọ̀ wá dé sìn, ẹ má rush, ẹ má rush o, títí tọ́lọ́ máa fi bá wa ṣẹ́gun yìí. Ẹ sì ṣe sùúrù, ẹ sinmi ẹ̀dọ̀ síbi tẹ́ ẹ wà. Ó sàn kéèyàn san kọ́kọ́rọ́, kéèyàn sanwó kọ́kọ́rọ́, ju kó rò pé òun fẹ́ kó lọ lé òun kó jẹ́ lọ sẹ̀mí ẹ̀nù síbẹ̀ lọ. New site ò safe mọ́ sí o for now. Mo fàsìkò yìí gbà wá, mo gbàgbé gbà wá yànjú pé ẹ̀yin tẹ́ ẹ bá kó lọ new site, ẹ tún rò lẹ́ẹ̀mejì. Àfi tó bá yẹ pé new site tó ti dìgboro táwọn èèyàn ti wà dáadáa ẹ̀ bọ́tì ilé kan bí ìkan ní 10 meters, ìkan wà ní 20 meters, gbogbo àárín yẹn kìdá gbó ni, ó sì dáa ká sì sinmi ẹ̀dọ̀nà, because criteria ẹ̀ wà nù kan táwọn Fúlàní yẹn náà lò. Mo ti sọ níbẹ̀rẹ̀, mo mọ̀ọ́mọ̀ tún máa sọ láàárín tó wọ́sọ̀pin yìí ni, kẹ́yìn tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ wọlé sí program yìí, kẹ́ ẹ lè gbọ́ yé pé kí n lè fi ta yín lólobó. Àwa tá à ń gbé Nàìjíríà mò ń sọ o, ìṣẹ̀yìn tẹ́ wà nílùú òyìnbó àbí nílé òkèèrè àbí lókè ọya o, mi ì sọ ẹ̀yìn o. Bọ̀ṣẹ́ rí bá àṣẹ ìráwà tá à ń gbélé Yorùbá ní Nàìjíríà ń bí, advice yìí dáa fún wa. Ẹ jẹ́ á ṣe sinmi ẹ̀dọ̀nà, mò ń kó lọ lé mi, ẹ sì ṣe sùúrù. Àfi tó bá yẹ pé bí irú estate ńlá lèèyàn kọ́lé sí, tàbí àwọn ibi tó mọ̀ kò sure for security, tí tèrò ti kọ́lé yàmàdánù síbẹ̀, èèyàn lè kó lọ. Àmọ́ ilé méjì, mẹ́ta, márùn-ún, ilé 10 ló sì wà ládùúgbò yẹn, new site ní ẹ̀rọ owó kẹ́ tó lọ o. Ara bí yóò fi ṣeréṣeré o, wọn ò fi ṣe ṣeréṣeré o. Àfikọ́ lọ́ọ̀ ẹlẹ́dàá gbà wá. A dẹ̀ tún fàsìkò yìí pé ẹ̀yin ọba àtìjòyè, àtẹ̀yin governors wa, àtẹ̀yin who is who Ní gbogbo ìpínlẹ̀ tó wà ní ilẹ̀ Yorùbá, ẹ ṣàánú wa, ẹ bá wa wá nǹkan ṣe sọ́rọ̀ ààbò yìí, torí wípé it's high time kẹ́ ẹ ṣerú nǹkan báyìí. Then nǹkan kan dá mi lójú pé tó bá dójú ṣùṣù fùrù àlà nísìnyí, ó ti ń lọ, ó ti ìnira yẹn ti ń kan àwọn tá àti ẹ̀rù kó lè dọ́dọ̀ wọn. Àwọn elite, wọ́n ti ń gbé àwọn elite náà sí. And I know that very soon, I repeat, very soon, àwọn tí wọ́n ń bú wa tẹ́lẹ̀, wọ́n ń padà wá join wa, wọ́n padà wá rorí pẹ̀lú wa, wọ́n padà wá rí ní tó yẹ kí wọ́n rí. Àwọn náà ń padà bọ̀ wá fẹnu ara wọn sọ pé o gbọ́, this country is no more working, let us share it, we want Yorùbá nation. Mọ̀ fún àwọn náà ṣe padà bọ̀ wá sọ bẹ́ẹ̀. Ohun tẹ́lòmíì jẹ lọ́wọ́ ló ń ṣe ní inú ara ẹ̀, bẹ́ẹ̀ bá bí nínú ọkàn rẹ̀, ó mọ̀ pé n tó kàn nísìn oníkọ́lọ́múdọ́mù yẹn gbè pé kò lè sọ síta, torí tó ń jẹ lọ́wọ́ kò lè sọ síta. Kódà tẹ bá ní kó máa bú àwọn tí wọ́n ń sọ̀rọ̀ pẹ̀, ó lè bú wọn, ṣùgbọ́n within himself, within him, ní innermost heart, ó mọ̀ pé n tó ṣẹlẹ̀ tó kàn ó ní wọ́n sọ yìí. I couldn't fine tune it. Ẹ mọ̀lú Fúlàní lọ́hùn lọ́hùn ní Sokoto kan wá wá bí máa gbé wa, máa gba ransom láì dẹ̀ sí n tó ṣẹlẹ̀ sí látijọ́ yìí. Àbí mélòó lẹ́yìn tí gbọ́ pé wọ́n ti mú eléyìí o, amúni o, èyí òun náà dájọ́ kú fún ìyàwó ni wọ́n pa sílẹ̀ yìí o, pé kinní kan bẹ́ẹ̀ bá tiẹ̀ dọ̀rọ̀ èwò bọ́ ìbà ṣọ́ra, bọ́lọ́pàá bá gbà bùyàn iṣẹ́ ilẹ̀ pa àwọn Fúlàní àwa ni, tọ́lọ́pàá bá kóyàn 30 ọdún lẹ́nu ó lè má wà lé ìyẹn tó bá charge ẹ̀ fún murder, despite the fact pé wọ́n mọ̀ pé self defence ni. Bó ṣe máa rí nìyẹn, kọ́ lọ́ máa ṣàṣàánú wa. So ẹ jẹ́ kó jẹ́ ìgbaniníyànjú fún àwa tí a ń rò pé irọ́ náà ń pàjáre, kò sí nǹkan kan, nǹkan wà o, àfi ààbò Ọlọ́run nìkan ní kájọ máa tọrọ. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, gbogbo àwọn tí wọ́n gba questions wa lánàá tá a dárúkọ wọn, èmi ò rí eṣin rárá, ẹnìkan nù wọn báyìí ó pè mí. Àwa ò ń parọ́ o, a ready láti fún yín lówó yẹn la ṣe ṣe program. But tó bá jẹ́ pé gbogbo ẹni tó gbà ló ti yó, tó bá fẹ́ ká fún àwọn míì, ẹ ṣáà message mi pé èmi tèmi mi ní interest, mo kàn wọ́n mọ̀ dáhùn question yín ni, ẹ fún ẹlòmíì. Àtúntún program yẹn ṣe, àpín owó yẹn síta fẹ́lòmíì. Gbogbo yẹn sọ̀rọ̀ yìí, àwọn kan need ẹ̀ seriously. Kálẹ́ lómi lòun ìní ẹni á ti fi pípè pa mí. Direct line mi mo dẹ̀ fi síta. Ẹ jẹ́ kí ẹ̀yin tẹ́ bá tẹ́ mọ̀ pé adárúkọ yín tẹ́ win, ẹ mo rọ̀ yín pé kẹ́ ẹ pè mí, ẹ pè mí sí 09079485035, lẹ́ẹ̀kan sí 09079485035. Àkáǹtì yìí nìkan mo kàn need. Ká ní mo ti rí bóyá ká tiẹ̀ máa ṣe báyìí, ẹnikẹ́ni tó bá fẹ́ dáhùn béèrè sí, bóyá kó máa fa account details wọn síbẹ̀. So tá a bá ti mú ẹ tó ti jẹ́ pé wọ́n ló win, àwọn ò ní wulẹ̀ bí ẹ àkọsẹ́ owó yẹn s'account ẹni. So bóyá ká máa ṣe bẹ́ẹ̀ sí, because àrètí retí lánàá, ààrẹ ni pè wá. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ọmọdékùnrin kan wà tí ó wù mí kó túbọ̀ go viral jù báyìí lọ. Ọmọ Yorùbá ni. Bọ́mọ Yorùbá bá dẹ̀ ṣe dáadáa, ẹ jẹ́ ká kí, ẹ jẹ́ ká yìn, ẹ jẹ́ ká jọ encourage ẹ̀. Ọmọdékùnrin èmi pè ní Mr Calculator tàbí Master Calculator. Fídíò yẹn ti go viral gan, mú kan rí ẹnìkan ló send ẹ̀ sí mi. Mo wá wò títí pé ah ah, ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá kan náà yìí. And the funniest part ni pé mi rò pọ́mọ yẹn fi bẹ́ẹ̀ kàwé kan rẹpẹtẹ, ṣùgbọ́n orí ẹ̀ n tí calculator máa ṣe lórí ọmọ yìí náà ṣe, minute tí calculator máa lò lórí ẹ̀ náà lò. Bẹ́ẹ̀ bá sọ fún pé 1 million times 1 million times 200,000 times 3,000, á sọ iye tó jẹ́ fún yín immediately. Nígbà mo rọ́mọ yẹn, mo fọ́ sára, mo kàn fẹ́ play ẹ̀ kẹ́yìn ẹ̀yọ́ náà wò kó lè go viral, kọ́ lọ́ bá wa gbé débi re. Àwọn aeronaut engineers, àwọn oríṣiríṣi àwọn tó ń lorú wọn, kọ́ lọ́ bá wa gbé débẹ̀ náà, kórí ẹ̀ gbé débẹ̀. Ìṣẹ́jú kan, ẹ̀já wọ ọmọ yẹn.
584.
Ó yá, 99 times 36.
99 times 36, ó yẹ sí.
Ó yá náà.
3,564.
Four.
Ah, ìgbélé fi àyàmú lóhùn bẹ̀rẹ̀. Ẹdúró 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 ní ẹgbẹ́ lè mọ̀ wọ ogun bẹ́ẹ̀ mọ̀ gbàṣẹ́ mọ̀.
99 times 99.
9,801.
Mo dún 99 times 99.
9,800.
Àwọn sísá ayé gan-an kan sọ́kú.
Ó mọ̀wé tó ọ̀lẹ́ owó mọ̀wé o. Lónà 88 times 52.
88 times. Ọ̀yà thirty.
Ó yá, mo ṣe.
Nọ́mbà o.
88 times 52.
4,576.
Òkú ló gbé wa.
Calculator só máa dà mú wá ní ẹ 99 times 99 àwọn gẹ́gẹ́ fi ń bẹ̀rẹ̀ mò ń wọ́ọ̀kì ẹlẹ́ẹ̀lẹ́ngbà náà ni ó fi wà lọ́wọ́.
Ló ti wá sọ school wo lẹ lọ?
Ṣé adúlù 1 billion ó bẹ́ẹ̀ náà lẹ́tùn mọ̀ ṣé?
Àtàgbà.
Àtàgbé wo ṣé ti ibi bíi àtàgbà ti sọ́yọ̀?
Jọ ṣìnà ṣìnà. Ẹ̀gbọ́n ẹjọ ẹjìn bèbè mẹ́ta sí lọ́wọ́ yín kẹ́tọ́ máa lọ ẹ̀gbọ́n.
Èmi kan fẹ́ béèrè béèrè.
Ó yá, ó yá, ẹ no, èmi ò bèbè Fọ́gán times díẹ̀ sí mi.
Sọ pé ibi táìmù lọ́la.
Ẹ wá times yìí.
Ó ti máa tó yẹ̀ wò tẹ̀ dáadáa.
Kí ni 152 times 152?
152 times Ọ̀yà thirty ṣé o.
152. Mo ti.
150.
152 times 152.
23,104.
Ògùn náà.
Mr Mathematics, èmi lèmi pè bẹ́ẹ̀ o, ipò orúkọ ẹ o, bí ìmọ̀ kankan pẹ́ o. Ẹnìkan ló kàn sẹ́ fídíò yẹn tí mo yà á lábẹ́ nílẹ̀ ilẹ̀ Yorùbá yìí náà. Irú ọmọ báyìí, Ọlọ́run bá wa jẹ́ kí irú wọn pọ̀ dáadáa nílẹ̀ Yorùbá. Ó dá mi lójú pé irú àìlè engineering ló dáa fún irú àwọn tó ń ṣe aeroplane, irú àwọn tó máa ń ṣe aeronautical, irú àwọn geologist, irú wọn ni irú ẹ̀ dáa fún. Ọlọ́run bá gbédèrú kò bẹ́ẹ̀, Ọlọ́run máa ṣàṣe ṣàánú wa. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tí ẹ wò ó wòye náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àwọn èèyàn, bóyá àwọn èèyàn rò pé owó tá à ń fáwọn èèyàn, tá a sọ pé à ń fáwọn èèyàn, bóyá àwọn èèyàn rò pé scam ni. Ìkan nínú àwọn tí wọ́n gba owó wa, Mr. Pópóọlá Adéwálé, lẹ́tà tí wọ́n kọ sí wa lẹ̀ ń wò yìí o, wípé BGI TV ẹ ṣe o, àwọn gbowó àwọn o. First question tá a kọ́ béèrè, àwọn ni wọ́n nínú àwọn àti Madam Ọ̀yágbọ́lá ni wọ́n gbà. Mo ti rákàntì Madam Ọ̀yágbọ́lá at last. Léni léni a máa send owó tiwọn náà sí wọn. Lẹ́tà tí ẹnìkan send sí wa rèé, kẹ́ ẹ lè fi mọ̀ pé àpárọ̀ àmì náà ni a fẹ́ máa fi encourage àwọn viewers wa, òun la ṣe é ṣe bẹ́ẹ̀. So lẹ́tà yẹn lẹ̀ ń wò ta display yẹn, káyìn èèyàn lè mọ̀ pé kò sí rọ́ níbẹ̀. Ẹ pé nọ́mbà wa yìí tí ẹ ti win, kẹ́ ẹ gba owó yín. Tá a bá wá rẹ́ni kankan pè wá, ṣé ní Thursday tó bá fi di ọ̀la lágbára Ọlọ́run, á pè owó yẹn síta fáwọn míì. Oníyanṣẹ́ ọlọ́kà ṣùgbọ́n tí ẹ wò òyìn náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Orúkọ tèmi ò yí padà, Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede mọ̀. Nǹkan kan ṣẹlẹ̀ lánàá, nǹkan kan ṣẹlẹ̀ lánàá. Ẹ̀yin tí ẹ like bí mo ṣe react yẹn, mo fàsìkò ibẹ̀ yẹn má bínú, ṣùgbọ́n ọmọ àlè èèyàn lórí inú tí ò ń bí o, ọmọ àlè náà dẹ̀ ni ló ń rí òtẹ́ ló ni wọ́n ń bẹ̀ tí kì í gbọ́. Bí obìnrin yẹn ṣe sọ̀rọ̀ lánàá, bó ṣe bà mí lórúkọ jẹ́, tó dẹ̀ jẹ́ pé audio tó ṣe yẹn ti rìn, ó rìn débi pé ó rìn débi tóun gan ò rò pé audio yẹn máa dé, torí àwọn tí wọ́n pè mí lánàá, kódà títí di òru yìí, títí di òru dago 2 dago 3 òru làwọn èèyàn tó fi ń pè mí lórí audio yẹn. Ẹ bàbá gbọ́ audio kan, ẹ agbọ́ audio kan. Màá máa túbọ̀ sọ fún wọn ni pé mo ti debunk ẹ, ẹ lọ wo Facebook àti YouTube, mo ti ṣe síbẹ̀. Àwọn míì wà tó dẹ̀ jẹ́ pé voice note tí mo ṣe, mo send ẹ̀ sí WhatsApp fún wọn. Mo dẹ̀ gbọ́ from a reliable source pé even gan group chat tóbìnrin yẹn ti sọ̀rọ̀, wọ́n náà ti close group yẹn down. Well, mi ní kọ́ close group down, but èmi kàn sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní group pé ẹ fura, àwọn ọ̀tá Yorùbá Nation wọ́n wà náà àwọn groups kọ̀ọ̀kan tẹ́ ẹ dálẹ̀ o, wọ́n wà náà groups yẹn lórí WhatsApp mo ń sọ o. Kódà group tẹ́ ẹ dálẹ̀ lórí Facebook, wọ́n pọ̀ bẹ́ẹ̀ bìbà, wọ́n monitor yín, they are monitoring spirit, wọ́n monitor yín, wọ́n dẹ̀ ready láti disrupt gbogbo ohun tẹ́ ẹ bá lẹ̀ ṣe. Irú wọn lẹ rí tí wọ́n attack wá kọ̀ọ̀kan yẹn, wọ́n select àwọn èèyàn attack ni. Tèmi náà ṣe fún mi lánàá. Ó lè jẹ́ Kóìkì ló máa kàn next, ó lè jẹ́ bàbá Bánjí Akíntóyè ló máa kàn next. Kò sí tí wọn ò lè ṣe.
So èmi ti discover pé wọ́n rán àwọn ẹni yẹn wá kán máa wá ṣerú ẹ̀ ní kó kínú lè bí wa ká lè sọ pé àṣemọ́ tí ò dẹ̀ ní ṣẹlẹ̀ láíláí. Tó bá yẹ pé mo ṣe lánàá tí mo ṣe react lánàá, ẹ̀yin kan ò like ẹ̀, mi ò wà ashamed láti sọ pé mo sorry, ẹ má bínú, but ìjẹ́ èèyàn ara mi lè rí yẹn kò sọ̀gbọ́n ẹ̀. Ẹnìkan tiẹ̀ bú mi dáadáa, ó ní, "You are immatured, I can see you are not matured." Mo kàn rẹ́rìn, mo ní ẹ má bínú sà, kí ni kí n sọ? I am not matured really. So ọmọdé sì ni mí tí wọ́n ń fún lẹ́kọ̀ọ́ mu. So bó ṣe rí nìyẹn, Ọlọ́run á ṣe dáadáa fún wa láyọ̀.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wá kìsà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wá kìsà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà,
Ẹ jẹ́ ká forí korí.
gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa,
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
lọ́mọdé làgbà lóbìnrin lọ́kùnrin o,
Òmìnira la fẹ́.
ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku,
Kẹ́yẹ lè ké bí ẹyẹ. A ò fẹ́ nikẹ́ni lọ kàdá dúró la fẹ́.
a ò fẹ́ kólúkálukú dájú orúkọ bàbá rẹ̀.
Lórí ilẹ̀ wa o.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wá kìsà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wá kìsà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́.